Mr. and Mrs.
Ìyá báyìí, máa gbé kámẹ́rà yẹn lọ́wọ́.
Àdúrà aṣọ wọn, aṣọ wọn.
Ó pọ̀, ó pọ̀ ni mo fẹ́ dì mọ́ o.
We thank God is a rap.
For everybody, prayer. Yes.
Closing prayer.
Closing prayer. Ẹ wọ́n ti open prayer. My brother, mi lẹ́kẹ̀ẹ́ náà. Báyìí mi ti lọ sókè náà. Báyìí mi ti lọ sókè náà. Ẹ̀bùn kẹ̀, mi ò láìkẹ̀, ẹ̀bùn máa ń ṣe ṣùgbọ́n. Ó ní àìkì ṣùgbọ́n.
Hello.
Hi.
Hello.
Hi.
Can we just move down to our point? Àwọn tó fẹ́ wọlé láti wọlé. Àtijọba bẹ tó ìjọba bẹ dá padà tó bá mí àìdá padà. Thank you very much. Thank you.
Òun lè lọ dúró sí ìdí mọ́tò, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ lọ dúró sí mọ́tò. Ẹ lọ sí ìdí mọ́tò.